Bẹ́lẹ́dùwà ṣe ń ṣe gan ò yé mi, kò yé mi. Láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí, bọ́lọ́hún ṣe ń ṣe ò yé mi. Nígbà tí èmi àti ẹ máa bẹ̀rẹ̀ ọdún yìí, a bẹ̀rẹ̀ pẹ̀lú ogun no cash ni, tó jẹ́ pé ẹni tó náwó gan nílé ìfowópamọ́ àti gbowó rẹ̀ ó bá di ìṣòro. Àtọmọdé àti àgbà àtọ̀dọ́ ló ń jí sí ìdí ATM látago 4 òwúrọ̀ títí dalẹ́ láì rí owó gbà. Ọ̀pọ̀lọpọ̀ màá ló kú lákòókò yìí nígbà táìsàn wọlé tàn wá tọ́ délé ìwòsàn àti wá rí cash láti sanwó ó di ìṣòro. Àmọ́ bẹ́lẹ́dùwà ṣe ṣe fún èmi àti rẹ̀ tá a fi la àkókò yẹn kọjá kó máa yé mi. Bólúwa ṣe ń ṣó máa yé mi. Báwo ló ṣe ṣe gan-an? Báwo lẹ́lẹ́dùwà ṣe ṣe gan-an? Inú ọdún yìí kan náà la máa ṣe election. Nígbà yìí èmi tẹ̀tí ló rò pé Nàìjíríà yóò pín ráúráú ni, pé a máa wọnú ogun ni. Àmọ́ èmi àti ẹ máa wọnú election yìí, a máa jáde nínú rẹ̀ láì farapa. Ọ̀pọ̀ máa ló kù, ọ̀pọ̀ ló bá election náà lọ. Àmọ́ èmi àti rẹ àtẹ̀bí wa a máa wà láàyè, a máa wọnú election láì farapa. Bólédùà ṣe ṣe ṣó yé ẹ? Báwo lElédùà ṣe ṣe gan-an? Báwo lè ṣe ṣe? Nínú ọdún yìí kan náà ní ààrẹ orílẹ̀-èdè wa ló ní no more subsidy. Nígbà yìí èmi sọ pé ayé máa parẹ́ ni. Mo ní kí àmọ̀nà kó tètè máa bọ̀, kúkú payé rẹ́. Báwo la ṣe fẹ́ ṣe é? Báwo la ṣe fẹ́ ṣe é? Epo lọ òkè láti 185 ó lọ 580, 600. Ìrẹsì tó jẹ́ wípé àwa mẹ̀kúnnù là ń jẹ, ó wá di ìṣòro àti rà. Ẹ̀wà ó di góòdù, gàrí ó di góòdù, àti wá jẹ́ wá di ìṣòro nígbà tó sòó láti rà á. Àmọ́ bẹ́lẹ́dùà ṣe ṣe fún èmi àti rẹ kò yé mi. Gbọ́, a máa tọrọ jẹ. Onígbèsè ò kan lé mi, kò kan lé tirẹ̀ náà. Báwo lElédùà ṣe ṣe? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó súnmọ́ wa pẹ́kípẹ́kí tó jẹ́ wípé ayé ti lò wọ́n pin, tán ní wọn ò lè jámọ́ kankan. A mà nínú wọn tán máa ti dèrè ẹni tó rèlé ọba tó lè kókún. Báwo lElédùà ṣe ṣe fún wọn? Báwo ló ṣe ṣe nínú ọdún yìí? Àìsàn máa wà, àmọ́ Ọlọ́run mú wa borí rẹ̀. A máa rìnrìn àjò, àmọ́ Ọlọ́run mú wa lọ láyọ̀, ó mú wa padà wá lé láyọ̀. Báwo lOlúwa ṣe ṣe? Báwo ló ṣe ṣe gan? Ọba tó jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó jà fún mi ní ìkọ̀kọ̀, ìyìn ògo ni forúkọ rẹ̀. Ọba tó jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọlọ́run tó jà fún mi ní ìkọ̀kọ̀, ìyìn ògo ni forúkọ rẹ̀. Ìyìn ògo ni forúkọ rẹ̀.
Báyọ̀wá.
Bàbá.
Báyọ̀wá.
Bàbá.
I am glad and happy that you can still praise me pẹ̀lú gbogbo wàhálà rúkèrúdò tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí ní ọdún tí a wà yìí.
Yet, you still have the mind and heart of thanksgiving. Wo òkè, oòrùn tó wà lókè yìí, ó tó aṣọ rẹ̀ gbẹ. Ìyẹn túmọ̀ sí pé wọ́n bá wákàtí àbí ìṣẹ́jú tó kù kí ọdún 2023 kó parí, iṣẹ́ ìyanu sì máa ṣẹlẹ̀ ní ayé rẹ̀.
Àmín, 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 àmín.
Báyọ̀wá. My grace is sufficient for you. As my grace is sufficient for every one of you. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ kí wàhálà, ìdààmú àti ríkèrúdò tí wọ́n là kọjá kó bójú wọn mọ́lẹ̀ tí wọn ò fi rí iṣẹ́ ìyanu tí mò ń ṣe fún wọn. Wò ó Báyọ̀wá, bó ti le tó, wọ́n sì ń bùkún fáwọn kan, ṣùgbọ́n wọn ò rí èyí. Wọ́n ti wá sọ mí di Ọlọ́run jẹ́ pé ìgbà tó bá dáa tí kan dùn nìkan ni wọ́n yìn ín. Ṣùgbọ́n ìwọ ń yìn mí pẹ̀lú ìpele tó wà yìí. Bó ti lè wù kí ọdún 2024 kó le tó, wàá rí tiẹ̀ ṣe.
Àmín.
Many are the affliction of the righteous, but the Lord shall deliver them from them all. No matter the affliction in 2024, I shall deliver you from every one of it.
Amen. Amen.
Wo Báyọ̀wá, in success you shall be successful.
Amen. Amen. Amen.
In 2024 that you are going into, no weapon fashioned against you shall prosper.
Amen. Amen. Amen.
Though they shall gather, but they will surely scatter.
Amen. Amen. Amen.
When you pass through water, it will not overcome you.
Amen. Amen.
Tó bá la iná kọjá, kò ní jó ọ.
Amen. Amen.
Though mountains shall be removed and hills shall make way, but my kindness towards you shall not depart.
Amen. Amen.
Báyọ̀wá, you shall be successful.
Huh? Amen. Amen.
In 2024, I will go ahead of you and make every crooked way to be straightened.
Amen. Amen.
No matter how hard 2024 is, I will go before you and straighten all your crooked ways.
Amen. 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 Amen.
So shall it
Amen. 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 Ah, Baba. Ah, thank you. Bẹ́ẹ̀ ṣe ń jà fún mi
Bó ṣe ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà fún mi, èmi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà fẹ́mi ọmọ rẹ̀ ó mi kò mọ̀. Ìmọ̀lára